Ọmọ ọmọ ẹni máa bímọ yẹ kó yọká, ọmọ rẹ̀ mi yeye mi máa bímọ yẹ ní tèmi o, ọmọ ọmọ.
Praise the Lord! Ọmọ ẹ ò ní gbórúkọ. Bẹ́ẹ̀.
Àwọn sóbì náà mi ní ṣètàn ní májì.
Wòlíì tí ó sọmọ ló kọ mò ń pè látàárọ̀ tí wọ́n gbé kọ́ọ̀lù wọn.
Ẹ ti ẹ̀jẹ̀ àfọmọ olóko ká sí rábà ná.
Mo gbọ́ pé ìyá rẹ̀ àtàbúrò rẹ̀ pé wọ́n ti dé.
Ẹ wá lọ danú lẹ̀bi ajá mi lọ kó o sì bá wa kẹ́rù.
Ẹ dákun, kí lẹ wá ṣe gan?
Níbo? Àti ta ni? Níwájú ìta wa.
Tó ń jẹ tí yín bá máa ń wọ̀n bá eléyìí tó lè jẹ pápásì ọmọ mólúbi ọmọ nǹkan.
Bisikíìtì pàǹbólàbòlà tán láwọn ọlọ́mọ mọ́ nílé nǹkan.
Eré tó bá mi ṣe yẹn ò kéré. Ìwọ níwà ó dẹ̀ ń gbé mi dáwọn ibi tó yẹ kó gbé mi dé.
Ọ̀nà àbáyọ ti wà.
Pamọ́ ẹ lọ lóyìnbó.
Ẹ̀yin méjèèjì ó ṣèlérí fún mi. Àṣèlérí.
Ìyanu mọ̀ ṣẹlẹ̀ lẹ́nu. Irọ́ ni 50,000.
Ó dàbí kò fẹ́ rí wéèrè. Ní gbowó mi ò tó lọ kó mi.
Tiẹ̀ ta.